Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Lagelu is the first Olubadan of Ibadan. He came all the way from Ilé Ifẹ̀. Nígbà tí ó sì fi fìfẹ́ lẹ̀, ó yẹ kí Lágelú ọjọba nífẹ̀ẹ́ ni. Áwọ̀ yẹn wá ṣẹlẹ̀ wípé Lágelú ẹ kankan jagunjagun ni ìkankan kọmọ báwọn bójútó kété Ifẹ̀, kó sì rí mí jagunjagun jagunjagun kẹ̀. Òun direction ọmọ Oòduà lòun.
Gbajúgbajú bí
Ọ̀rùntọ́ tó jẹ́ the only obìnrin tó jẹ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀, òun ló bí Lágelú, òun náà ló bí Olúwo.
Olúwo.
Òun náà ló bọ́lúwo. So bàbá tó bí Olúwo àti Lágelú, ọmọ Ọ̀rúntọ́ ni wọ́n, and Ọ̀rúntọ́ is the only obìnrin tó jẹ ọba nílé Ifẹ̀.
Láì wò wòye.
Dòní olónìí.
Ọpọlọ rẹ oníjọba láìpínlẹ̀ ìjọba gbọ́n tó ń sọ.
So by so doing, nígbà Lágelú gan bínú kò lè fẹ́ pé ẹ ní fún ìjọba, ó wá bínú sí gbogbo wọn. Abáyọ tọrọ yẹn fi da gbogbo àbí òye yín tó fi da gbogbo kété Ifẹ̀ rú.
Ó yé mi.
Bẹ́ẹ̀ ṣe lè fẹ́ wí, òun wà sọ pé tọ̀ òun ò ń sọ máa lé o, ọmọ ọkọ Oòduà lòun Lágelú o. Ìlú yìí òun filẹ̀ lẹ́nìí, ìyẹn Ilé Ifẹ̀, ìlú tó wọ́n wà lọ tẹ̀dó, torí Fá ti sọ fóun pé òun kó wọn lọ tẹ̀lú tòun dó tí ó sì ní sí wàhálà àbẹ́gbin, òun wà lọ tẹ̀lú tòun dó. Kí làwọn awí ṣé wàdàn náà kọ́ ló wá tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá?
Ó fẹ̀ sí ni.
Nínú Áfíríkà, ó ń fẹ̀ sí lójoojúmọ́ ni. Is the first largest town in the whole Africa, torí àníyàn Lágelú lọ́lọ́run Elédùà wò láti compensate ẹ̀. Ó dẹ̀ ṣe bínú, ó gba ọ̀nà igbó, ọ̀nà igbó Igbójàyè ló gbàbọ̀ sí ìlú Èjìgbò. Ó kàn sọ pé Eléjìgbò, torí pé Eléjìgbò ọmọ Ọ̀rànmíyàn ni, ọmọ Ọ̀kànbí ni, sorry, ọmọ Ọ̀kànbí ni. So láti lè fẹjọ́ in tí àwọn ará Ifẹ̀ tí wọ́n ṣe sí Lágelú, láti fi rú ẹ̀gbin yẹn láti fi kàn Eléjìgbò dẹ̀ rọ́ Lágelú kó má bínú. Ń gbò tí sọ pé òun lọ tẹ̀lú tòun dó, Eléjìgbò ṣàdúrà fún, ó ṣe gbogbo ẹ̀, ó wá fi àkàsì àbúrò rẹ̀ obìnrin, ó fi dọ́là fẹ́lẹ́jìgbò. Eléjìgbò fẹ́ ń yàwó ṣẹ̀pá àwọn ará jọ wọ́n fi ọmọ àbúrò wọn, ó ti bá ṣèrẹ́pọ̀ nù. Àti bẹ́ẹ̀ kò ṣe níṣèjì. Lágelú ó mọ ìsábì, ó mọ ọ̀pẹ̀lẹ̀, bó ṣe jùlẹ̀ tó yàn tó wọ̀n á, torí gẹ́gẹ́ bó ṣe yóò gé, ó sì gbé adìẹ ń adìẹ rànà tí ẹni ó gbé, ó gbé, ó jùlẹ̀ adìẹ ní satọ́nà wọn tí wọ́n fi dé ìlú Ẹ̀bá Ọ̀dàn tá a wà lénìí, tí ṣe Ìbàdàn yìí, which is Àwọ̀tán ní Ìbàdàn àkọ́kọ́ o. Iná àlàbá Ọ̀dàn o, yóò dé ibi tí igi ọdán wà kankan. So àwọn wo ni Lágelú bá nígbà tó wọ ìlú Ìbàdàn? Ọba àwọn páńlé, àwọn tí wọ́n ti condemn, àwọn tí ọba bá condemn níbi Abẹ́òkúta, bí Ìjẹ̀bú, tí wọ́n ti condemn wọn pé kán wọgbó lọ.
So ibi jẹ́ igbó ìpara ńgbà náà, igbó pàyà.
Àti wọ́n ó máa bá àwọn èèyàn
Ó ń bá àwọn èèyàn lẹ́rù tó àwọn ọlọ́ṣà kankan, àbí òye yín, olè tí wọ́n lépo ń lù, igbó òbí wọn sáwá ni. Lágẹ̀lú wá pé gbogbo wọn, ó kàn máa ń di wọ́n pàṣẹ fún wọn pẹ̀lú oògùn, oògùn ní.
Abẹ́nu gàngàn.
Oògùn mélòó ni wọ́n ní lóde Ọ̀yọ́? Oògùn mélòó ni Aláàfin ní?
Ju kọ́ máa tọwọ́.
Àbọ̀báwo ni yóò wojú ní wojú kábíyèsí Olúbàdàn? Oògùn mélòó wọ́n ní?
Ju ká
Lágẹ̀lú pápọ̀ straight away, gbogbo wọn sọ wọn di dìdìrìn. Ó pè wọ́n, sọ wọn di dìdìrìn, ó sọ wọn dẹrú ẹ̀ yìí tó gbọ́dọ̀ gbọ́ lẹ́nu yín mọ́. Èmi ohun èmi lọ bá lù yìí. Lágẹ̀lú ṣe ó yẹ take over lù yìí, kò jù bá ń lọ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀ gbà fẹ́ lọ. Ìbàdàn wa lámìlaka, ó wá bẹ̀rẹ̀ sí di pé tọ̀, ará Èkìtì ni, Oǹdó ni, Ìjẹ̀ṣà ni, téèdé ilẹ̀ Ìgbò, tí wọ́n bá kó èrè oko wọn kódà láti àwọn kìnìún tí wọ́n máa ń tẹ́ wà bí sìn, àwọn bó wọ́n ṣe pè tán wá láti Benue, tí wọ́n bá kó èrè oko wọn dé Ìbàdàn, kò tí ì lálùbáríkà, wọn àti ìta in tí ó pè wọn. So wá di pé tọ, kálukú wa ń kọ ní wa ń kún, ní wa ń kún. Nígbà wa dọdún kan, aṣọ wa sí lójú eégún lọ́jà àbá, kọ́ wá jẹ́ pé èmi Mọ́gàjì Simple tí gbogbo ìlú ti mọ̀, àmọ́gàjì Simple rẹ̀ Simple àbí nǹkan kan ló gbé eégún lọ́dún náà. Báwo ṣe yanu? Ṣé irọ́ tí wọ́n sì ń pa lóde Ọ̀yọ́ ńgbà náà, àbí òye ní kété ilẹ̀ Yorùbá ni pé ọ̀run ni eégún ti ń wáyé náà bá ní báwo ṣe tú lójú báyìí, Simple ní balábẹ́ eégún, Simple ní àti ti tú kẹ̀kẹ́, Simple ní òkìkí bá kàkàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ṣẹ́ẹ̀sì mọ̀ Ìbàdàn wọn ti wá máa ń nájà gbogbo ilẹ̀ Yorùbá pátá, ibẹ̀ wọ́n ti wá tajà wọn. Kálukú ti mú ìròyìn lọ bá olórí ìlú wọn látèkìtì ni, látòǹdó ni, Ìjẹ̀ṣà ni, Ìbòkun ni, Òṣogbo ni, kankan kankan mọ̀ ṣẹlẹ̀ ní Ìbàdàn lẹ́ni lọ́jà bá aṣọ sí lójú eégún, ẹ̀ẹ̀mẹ́ tí ń bẹ lójú eégún tẹ́ lọ́rùn ní ti máa wá bí èyí Simple ní ń bẹ lábẹ́ eégún.
So Ìbàdàn ní kíní ẹ̀ ti ṣẹlẹ̀.
Ibẹ̀ láwo ti ya. Báwo bó ṣe kàn dé ọ̀dọ̀ Aláàfin Ọba Àjàgbó nìyẹn lóde Ọ̀yọ́ ní Ṣàngó bá bínú, ló bá pa àròkò sí gbogbo ọba ilẹ̀ Yorùbá pé tọ́, ogun àgbáyé, war against Ìbàdàn, òun fẹ́ gbọ́ tí ń jẹ́ ẹ̀bá ọ̀dàn mọ́, ìlú tẹ́ ń pè lọ́bọ̀dọ̀, òun fẹ́ gbọ́ mọ́. Lágẹ̀lú wa yọ sí ní ti tara àti tẹ̀mí, sálágbára ni.
Spiritually.
Ó lọ spiritually, ó lọ fẹ́ lọ sóde Ọ̀yọ́ lọ bá Ṣàngó, ti gbàgbé ni. Àwa ni àwọn bàbá rẹ̀ fi ń sọlá. Ó láwọn ọba tó ń ti bá ló gbà. Àwa ni defence general commander tẹ́ ẹ fi ń ṣègbàyà, ẹ lè mú tata, ẹ lè dáyán mú. Ọ̀rán tí pé Ọ̀yọ́ àkọ́kọ́ tú Kàtúngà, ọ̀rán tí pé Ọ̀yọ́ kejì tú Ọ̀yọ́ Gbòó, ibi Ọ̀yọ́ tí a wá fún yín yìí tó dàgọ́jọ́ Ọ̀yọ́, àwa la jẹ́ ní peace kẹ́ nísinmi. Ó ní rárá, Ṣàngó ní àwọn ọjọ́ fà bí Lágẹ̀lú ṣe pòórá nìyẹn. Ọ̀fẹ́ lóòrò lọ́fẹ́ wà, ọ̀fẹ́ wà, ó wà dìsìn, ọ̀fẹ́ rí wà, gbogbo ẹ̀ wà, kánákó wà. So ní kúkúrú, tí Lágẹ̀lú kàn sí òkìtì kan káàkiri ilẹ̀ Yorùbá, òun náà ti sọ message Lágẹ̀lú fún wa bá wọn. Lágẹ̀lú wa nìtọ̀ àwọn jọ tẹ̀ sí bọ̀. Lágẹ̀lú ti ó ti nínú ifá tó dá fúnra ẹ̀ tó ti yànnà náà. Ṣé Abọ̀kè Ìbàdàn, àbí òye yín tá à ń pè lábọ̀kè Ìbàdàn, àbí òye yín, ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí Lágẹ̀lú náà fi jẹ́yè kan. Wọ́n bá àwọn náà máa ń bá Lágẹ̀lú dífá, máa dọ̀pẹ̀lẹ̀ yàtọ̀ pé Lágẹ̀lú náà máa ṣe pé lánìtàn yìí nírú ẹ̀sìn ṣẹ́nasán. So pé èyí mọ̀ tán tí Lágẹ̀lú ti tó tẹ, ó ti mọ tí fáwí fóun. Òun fẹ́ tún béèrè báyìí, Abọ̀kè bòǹjúlẹ̀ ntílé Abọ̀kè fi wà Ìbàdàn ní olónìí ní Ilé Ifẹ̀ làwọn náà ti wá, wọ́n jọ Ìbàdàn ni yóò béèrè lọ́wọ́ wọn. So ní kúkúrú, nígbà wọn ju ọ̀pẹ̀lẹ̀ yẹlẹ̀ ní wọ́n bá ní tọ̀ Lágẹ̀lú, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ní kàtórí orí afẹ́fẹ́ la wà mọ́ mọ́ àwọn tí wọ́n fi ṣe àkójọpọ̀ ètùtù ọdún náà. Bàbá tó bí mi sọ fún mi, wọ́n wá ní Lágẹ̀lú wa mú wọ́n ń lo kinní yẹn, àbí òye yín?
Wọ́n fi ń ṣe mọ́gùn bọ̀, mọ́gùn torí ilẹ̀ ni. Lágelú, Ifá wa sọ fún pé kó yán gbogbo àyíká ilẹ̀ Ìbàdàn pátá. Mọ́gùn ni. So gbogbo ẹ̀ ń bá ti dá kọjá, bí wọ́n ṣe yan, ó dàbí circular road tí gọ́vnà wa Ṣèyí Mákindé ṣe ń sìn, bó ṣe rí gan ni. Wọ́n wá ṣe lóbìrí pó bọ̀. Kí Lágelú tó ṣe, ó ti pe ará Ìbàdàn, ti pan bàbá wa pé wá, ẹ̀yin ará Àgbèrí, ẹ̀yin ará Ìwéré-Ilé, ẹ̀yin ará Ọ̀yọ́-Ilé, ẹ̀yin ará Ìwó, ẹ̀ ń bá fẹ́ padà lọlé kó máa lọ o. Ogun àgbáyé ti dé o. Aláàfin ti lóhun ọ̀gbá o, pàfi tó ń bá pàbàdàn o, àsìmọ̀gbà tó gùn yóò tó parí o. Ṣùgbọ́n òun Lágelú, òun ṣí yín lẹ̀ o. Tógun bá tán, ẹ lè máa padà wá sí ìlú Ìbàdàn o, torí ó mọ̀ pé ìlú tòun ò ní rún. Ó sọ fún wọn, ó lóun fẹ́ yánlẹ̀ o. Ifá lọ́ràn òun o lónìí tọ́lọ̀ ṣèrè tó ṣèrè tó ṣèrè ìní tí wọ́n bá ní yánlẹ̀ ńgbà tẹ́lẹ̀ wọn lórí ilẹ̀ ẹsẹ̀ mi wú àbí òye yìí kankan. Ẹni tí ó bá lájẹ ara tó bá débi ilẹ̀ tí wọ́n bá wọ́n tí wọ́n bá yán àbí òye yìí jálàwà yìí ọ̀run làlà kò lè kíje. So ńgbà táwọn àjòjì yẹn wá pò ń Bàdàn, àwọn tí ó lọ wọn lọ tó ti Ìbàdàn ṣe lé ní o, wọn lọ pé tọ ọ̀dà àwọn náà lọ káwọn lọ máa gbin oúnjẹ níbi àwọn ti wá. Ẹni tó wá láti Ẹ̀fọn Àlàyé, ẹ rí pé àwọn bàbá wa Àríṣekọ́lá Àlàó kọ́lọ́ fọ̀rùn kẹwọ́, Ẹ̀fọn Àlàyé nìran wọn ti wá. Bẹ́ẹ̀ ni bàbá wa Olúbàdàn Adéyẹmọ Kẹ́hìndé, Ẹ̀fọn Àlàyé jagunjagun ní bàbá wọn ni ẹ ti wá sí Ìbàdàn tí wọ́n fi di Ìbàdàn àbí èyí ṣé ti understand? Ẹni tí ó lọ lọ nígbà wọn lọ àbí òye yín tọ Lágelú sọ pé tọ òun fún wọn 7 days. Lẹ́yìn 7 days, ìjọ keje yẹn, àwọn tí ó dúró lù pẹ̀lú Lágelú pé tọ ẹ̀yẹ ló ń bó lé jẹ kó bó ń lé mu ó yẹ rí àjọjagun yìí ni àjọjà lájàyè ni. Wọ́n wá dúró ti Lágelú, tí Lágelú fi wá ṣèpèsè yẹn, ó wá yẹn ogbó Ìbàdàn round gbọ̀ yẹn round. Ṣe hàn pé Ifá tó fún láǹfààní láti mú expansion iye ilẹ̀ tó fẹ́ mú ni ọ̀yàn kọjá Fìdítì. Fìdítì ìlú ara ìlú Ìbàdàn ni. Ẹ pè lọ́wọ́ onífìdítì àbálá fi jí ó tálàfin ń lò control lẹ́yìn táwà ń jẹ́ kọ́ control ẹ̀. Ṣẹ́jọ́sán tèdè jáyè tèdè tí ọ lọ lẹ́yìn sẹ́yìn lọ Abẹ́òkúta, control ẹ̀ dé kọjá ìlúgùn. So ilẹ̀ Ìbàdàn débẹ̀, ayé èbó ni wọ́n sun tí wọ́n sọ di bàkátàrí. Àbúrò mi yé yín bẹ́ẹ̀ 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 lọ. Ńgbà Lágelú yánlẹ̀ tán, ogun Aláàfin bẹ̀rẹ̀. Wọn ò lè wọ̀lú Ìbàdàn o. Wọ́n wá dẹ àwọn ẹran, wọ́n ti àwọn ẹran, wọ́n ti wọ́n wájú, wọ́n lé wọn sórí ẹ̀yìn àlè tí Lágelú ti ba àlè yẹn.
Wọ́n lé wọn kúrò lórí circular road yẹn.
Ẹ ti get.
Circular kìíní yẹn.
Wọ́n bá rí pé lójú ẹsẹ̀ lè gírí ó máa àwọn ẹran wọ́n ní ọ̀nà wọn ní òkú. Wọ́n tún mú lára àwọn ẹrú, wọ́n ti bẹ́ẹ̀, wọ́n rí pé wọ́n kú. Àwọn àrí ogun tí Lágelú tí Aláàfin ní káwọn wá pa Ìbàdàn run yìí, ọ̀rọ̀ ni o. Ibi ọ̀rọ̀ àpáta màjá ti jáde nù, ọ̀rọ̀ abẹ́ àpáta ìlóríkì Lágelú, ọ̀rọ̀ àpáta màjá tó ti jáde nù ni à. Wọ́n jagun fún 3.5 years, ogun ọ̀wọ̀ Ìbàdàn. In a nutshell, after 3.5 years tó pé gérégé, ṣe pé oúnjẹ tí Ìbàdàn ní nínú ìlú, ṣe pé wọ́n lè jáde lọ kó jẹ́ mi ò sì wọlé, ó jẹ́ mi ò lè wọlé, torí Lágelú ti yánlẹ̀. Ṣẹlẹ́sàn ìyẹn ti wá mú oúnjẹ ti tán. Lágelú fi wá kó àwọn bàbá wa tí wọ́n jọ lògbà, okun àlọ́ orí òkè igbó òkè láwọ̀ tán, okun àlọ́ gbókè igbó yẹn ló save wọn. Wọ́n wà nù igbó yẹn nígbà tí òṣò ń jẹ mọ́, wọ́n ń jẹ òro, wọ́n ń jẹ ìgbín tútù, wọn ò sì gbọ́dọ̀ dáná, torí pé kálàfin bí lè believe pé àwọn ogun tó ń rán wá o, wọ́n ti pa Ìbàdàn run o. Ngbò tó time ní Ifá sọ fún Lágelú pé tọ̀ kó lọ tú òǹdè yẹn so that kí àwọn àjòjì lè padà máa wọ Ìbàdàn, torí àwọn àjòjì yẹn náà ara ti múlé pé ah, ìlú táwọn filẹ̀ láti bí ọdún 3.5, káwọn tiẹ̀ lọ wò bí Ìbàdàn sì yẹn exist láti padà. Ifá jẹ́ ó yé bẹ́ẹ̀ pé ó ti mú wọn, òǹgbẹ Ìbàdàn ti ń gbẹ wọn. Ó tún wá sọ tí ó ṣe ètò ní sọ lórí afẹ́fẹ́. Lágelú tó ṣe, Ń gbò ṣe ó fi tú ilẹ̀ tọ́yán yẹn níbi tí màá pẹ́ ni màá gbẹ́ wà. Tí wọ́n bá yẹ́lẹ̀, àmọ́ àwọn tí wọ́n lè lò tẹ́ pé tọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ah, Elédùà ṣeun. So òun ló ń lára mọ́, òun ló ní gbogbo sọ̀rọ̀ mi ti yé yín, àpàdé àlùdí ó yé wa. So ní kúkúrú, bí Lágelú ṣe tú kinní yẹn ní bóyá tú báyìí, bẹ́ẹ̀ ni ìlú bá tún bẹ̀rẹ̀ ṣe kún sí. Ó wá di pé wọ́n ṣẹ̀ ń lọ ọ́fíìsì ti Lágelú ní orí òkè Àwọ̀tán yẹn ní Igbó Òkè, ní Igbó Òkè, Igbó Òkè Lágelú. So ibẹ̀ ní Lágelú ti wá dàgbà, ti dògbó. Ogun nígbà tí ìlú tí wọ́n títí àwọn ọmọ ogun Ṣàngó, wọ́n padà lọ jíṣẹ́ fàlàdé Ṣàngó pé tọ̀ Lágelú àwọn ò rí orí rẹ̀ gébèlè tàṣe ìka rẹ̀ o.
Ààrẹ o.
Bọ́rọ̀ ní òkùtẹ́ ìyá àwọn ọ̀rọ̀ lọkùnrin àpàtàmájà. Lágelú wá fíjì tòun lálẹ́ àná pẹ̀lú ohun tó ti kún sí. Aláàfin dẹ̀ ti fáwọn ẹlẹ́bùn, àwọn ẹ̀ ti jáwọ́ ogun Ìbàdàn tí ń kún sí. Lágelú wá rọ́ arọ́bí tí jẹ́ àṣàṣì, ọwọ́ arọ sí Aláàfin Ṣàngó, ó ní ọba Kòso, ó so.
Ó pokùnso.
Aláàfin pokùnso, ó síjú Olúbàdàn, ó pokùnso, ó so dànù, ó kú dànù, ó gbé nǹkan jẹ ni, ó so lórí igi àyán. Igi àyán ń bẹ ní Kòso Ọ̀yọ́ lẹ́ni, ó so dànù. So kò sọba tó tó gbójú ojú Olúbàdàn torí ìmùlẹ̀ ni, àbí òye yín? Mọ́nàmọ́ná gbọ́dọ̀ síjú ẹni tí ó pa. Ìbàdàn ní alágbára ilẹ̀ Yorùbá, torí tí àwọn Ìmẹ̀sí ilé ni, Èkìtìpupa ni, àbí nǹkan tí wọ́n bá kẹ́fín àwọn Fúlàní, wọ́n ti ránṣẹ́ sóde Ìbàdàn. Ìsàkọ́lẹ̀ tí Ìbàdàn gan gbà ó ju ta Aláàfin lọ. Kódà ń gbàdá gbogbo àwọn Aláàfin tí wọ́n sì wà fún Aláàfin Ṣàngó àti including Aláàfin Ṣàngó, ìsàkọ́lẹ̀ wọn tí wọ́n gbà lọ́dọọdún, wọ́n dá méjì ni, wọ́n kọ́ kàkà wá f'Olúbàdàn. Wọ́n sọ̀rọ̀ àkọọ́lẹ̀ fún wa sọ là ń jẹ́ kí wọ́n exist. Lọ́lọ́run lò láti jẹ́ kọ́ Ọ̀yọ́ exist. Ọ̀yọ́ ò bá ti parun gbà Kàtúngà ti parun, tí Ọ̀yọ́ Ìgbòho ti parun, bàbá tí sí ń jẹ́ Ọ̀yọ́ bọ̀. Lágelú wò pé a ṣe àwòrán àwọn Ìbàdàn bá dìde, ọmọ ìyá wa ni wọ́n bí ọmọ ọ̀run tọ́nà ni ó bí Ọ̀rànyàn abẹ́rẹ́ mi yé yín.
Fat.
Ìyẹn Ọ̀rúntọ́ tó jẹ́ the only obìnrin tó jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ níjọ́. Ọmọ nǹkan náà ni kò sí relationship yẹn ló jẹ́ pé ọmọ ìyá wa lọ́yọ́. Àbúrò mi yé yín, àwọn ni wọ́n ń yá àwọn tí ó mọ̀ tán tí ó yé. Ọmọ ìyá wa nìwó, àwọn ni wọ́n ń yá. Ọmọ ìyá wa nífẹ̀ẹ́ ibi bẹ́ẹ̀ wọ́n fi bí Lágelú. Àwọn ni wọ́n ń yá, àwọn tí wọ́n ń yá, wọ́n ń yá. So Yorùbá gbọ́dọ̀ wà lọ́kan, pàápàá tọ́lọ̀ tó wá fi irú bàbá wa Rashidi Ládọjà, kábíyèsí o, tó wá fi tọ́ wa lọ́rẹ̀ ní àsìkò yìí. Gbogbo báyẹn kó rally round him ni, kò sí tí ó béèrè lọ́wọ́ ààrẹ táàrẹ ò ní ṣe, torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ọ̀rẹ́ rẹ̀ ni, ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ Ládọjà ni, àbúrò Ládọjà ni, ọmọ Ládọjà ni, colleague wọn ní National Assembly nígbà senator, nígbà senator ẹ̀dẹ̀ ń tẹ́wádẹ̀ bóyá gbà náà ẹ̀yìn Aláàfin Ọ̀wọ́adé wà ní secondary school.
Bẹ́ẹ̀ni, àwọn náà Wọ́n dispute
So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
So àdúrà wo gbà, kò jù bá ń lọ, kò jù bá ń lọ.
Alhamdulillah.
Ìbàdàn ò ní bàjẹ́.
In fact, we really appreciate you. Ẹ jẹ́ káwọn èèyàn kan tún mọ orúkọ yín kó tó di pé
Orúkọ mi náà ni Mọ́gàjí Ahmed Abiodun Adéyẹmọ, popularly known as Mọ́gàjí Simple.
Simple. Ẹ ṣé gan pẹ̀lú gbogbo Gbogbo èèyàn tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ bàbá Simple nìyẹn.
Òpómúlérò ilẹ̀ Ìbàdàn.
Oríṣi dáadáa la máa ń gbọ́ lẹ́nu mọ́gàjí wa bàbá Simple. Ẹ jọ̀ọ́, ẹ bá a sọ̀rọ̀ nípa Olúyọ̀lé gangan, torí wọ́n máa ní Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn. Ẹ bá wa sọ ní kúkún.
Ìbàdàn, ọmọ ọlọ́lá ni wá, àtọkùnrin àti ìdílé obìnrin, ilé ọlá ni, ilé ọlá ni. So ẹ rí àwọn ohun mèremère tó ti àbúrò mi tó ti ti ìlú ìjáde. Ẹ dẹ̀ wo àwọn jagunjagun bẹ̀rẹ̀ látòrí bàbá àgbà nígbó òkè, bàbá wa Lágelú ọ̀rọ̀ Àpátámájà, ọmọ Ọ̀rúntọ́. So Lágelú yìí Lágelú yìí gan tó jẹ́ ọmọ Ọ̀rúntọ́, Ọ̀rúntọ́ yẹn náà ni the only obìnrin tó jẹ́ Ọọ̀ni of Ilé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀.
Ẹ ṣáà wò, ẹ ṣáà wò.
Ọ̀rúntọ́ yìí náà ló bí bàbá Olúwo.
Tìlú Ìwó, Ọ̀rúntọ́ lọ́sọ̀ ẹ̀wọ̀n kalẹ̀. Bẹ́ẹ̀ ni Ọ̀rànmíyàn. So láwọn tí wọ́n pera wọn lọ́yọ̀ọ́, ẹ̀rí pọ̀ mọ́ ìyá kan náà ni wá. So that is why tí Ìbàdàn fi ń dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá ní àwọn jagunjagun Ìbàdàn láti gbà wáṣẹ̀. So ẹ rí i pé Ọ̀yọ́ àkọ́kọ́ tú títí Kàtúngà, Ọ̀yọ́ kejì tú, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ Ọ̀sìn àgọ́dọ̀yọ́ ni. Àbúrò mi yé yín, àgọ́dọ̀yọ́ ni. Ìbàdàn ló gbàbẹ̀ fún Ọ̀yọ́ Pé kò gbọ́dọ̀ pé káwá má gbórúkọ Ọ̀yọ́ mọ́ àti gbọ́ pé Aláàfin jọba ní Kàtúngà, Ọ̀yọ́ jọba ní Ìgbòho, ó tú.
tó wà nísìnyí. Ọ̀yọ́.
So Ìbàdàn sọ pé rárá o, gẹ́gẹ́ bí ọmọ ìyá àwọn, wọ́n gbọ́dọ̀ wà. So Ìbàdàn jẹ́ backbone, wọ́n jẹ́ warlords, wọ́n jẹ́ alátìlẹyìn fún gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, pé Fúlàní ò gbọ́dọ̀ àbí ẹ̀yà kankan láti wá terrorize ilẹ̀ Yorùbá.
Ok, ẹ ṣé gan lórí ọ̀rọ̀ tí a tẹ̀ tó ń jẹ lọ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì, because àwọn bá máa gbọ́ àwọn ọmọ ará Ọ̀yọ́ kan ní ìsìn, àwọn máa ní ẹ àwọn làwọn dé Ìbàdàn ládé, àwọn làwọn ṣe irú Almoruf, á kàn bọ́ sórí page, á bọ́ sórí Twitter, á bọ́ sórí nǹkan kan, á máa ní àwọn làwọn dé Ìbàdàn ládé, àwọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwò. Kí lẹ̀yin lè rí sọ sírù yẹn sọ?
Almaroof ọ̀dà nǹkan kan mọ́ ni, kò mọ nǹkan kan. Ṣẹpẹ́ tí ọba mọ̀ tán, tí ọmọ novice, bàbá tèmi ó pè mí jókòó báyìí ní ó sọ fún mi láti 16 AD, láti 14 AD tọ́yọ̀ tí ń exist gan, gbogbo ń tọ́ fà tọ́yọ̀ fi crash, gbogbo ẹ̀ níbẹ̀ lágbára èmi ní wòwe. So Almaroof ọmọ tán, kọ́lọ́wọ́ bá ṣàánú ẹ̀. Wọ́n ní tí ò bá dẹ̀ jẹ́ onímọ̀, yóò jó ń béèrè ṣe to understand? Bọ̀ kí máa fà ọ́ ni pé gbogbo ìta Almaroof ń sọ yẹn, kì í ṣe Ọ̀yọ́ ló dé Ìbàdàn ládé. Wọ́n mọ̀ pé Ìbàdàn fit in láti jẹ́ olórí. Ẹ rí i pé fúnra bàbá wa Olúbàdàn àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́, which is Abbas Alẹ́sìnlọ́yẹ́, fúnra ẹ̀ ló ní látòní ìlọ wọ́n mọ̀ pé ń balẹ̀ mọ́, àsìkò tó tá a dá padà sí olú ilẹ̀ Ìbàdàn, torí pé olú ilẹ̀ Ìbàdàn láti ń jẹ́ láti pilẹ̀ àwáṣẹ̀ nígbà Lágelú ti jẹ́ olú ilẹ̀ ìlú Ìbàdàn, torí pé Lágelú wá láti Ilé Ifẹ̀ ni ló fi wá tẹ ìlú Ìdó. Aáwọ̀ kan ló ṣẹlẹ̀ Ilé Ifẹ̀ tí wọ́n fi ẹ̀gbin gún Lágelú. Lágelú kò kọ́ọ̀sì wọn ní Ilé Ifẹ̀ bí ẹ̀ sì ní jù bá ń lọ, àfi tóun bá ṣe direction ọmọ Oòduà tó ń jọmọ ọ̀run tọ́, tí ìyá àwọn sì tún jọba tó jóbìn, àbí òye tó jọ náà ni ọba obìnrin àkọ́kọ́ nílé Ifẹ̀ lóní olónìí, àbí òye yín? Ó bínú jáde kó nílé Ifẹ̀ ló fi wá tẹ ìlú ti Ìbàdàn dó. Nígbà tí ó ti tẹ Ìbàdàn dó, ó kàn ní Ifẹ̀ ní jù bá ń lọ, ṣùgbọ́n o táìpẹ́ rẹ̀ ń jẹ pé wọn gbọ́dọ̀ jẹ Ọọ̀ni Ilé Ifẹ̀ nígbà náà yẹn Lágelú. Ìlú tó ń bá dálẹ̀ ní ó tóbi jù, ní ó láàmìlaka káàkiri àgbáńlá ayé. Ẹ̀rí pàṣẹ ń bẹ lẹ́nu àwọn bàbá wa.
Àṣẹ ń bẹ.
Ṣé kò wá rí bẹ́ẹ̀?
Ó rí bẹ́ẹ̀ o.
Nígbà tí ó sì jáde nílé Ifẹ̀ ńgbà náà, ó gba ọ̀dọ̀ Eléjìgbò lọ. Ibẹ̀ ló ti fi Àkàsì àbúrò rẹ̀ obìnrin ló fi dọ́rẹ̀ẹ́ pẹ̀lú Eléjìgbò. Eléjìgbò fẹ́, ó sì ṣàbíamọ fún Eléjìgbò. Tòní olónìí, ọmọ Àkàsì jẹ Eléjìgbò, ọmọ Àkàsì tí wọ́n á jẹ Olúbàdàn. So Lágelú ńgbà tó sì tẹ Ìbàdàn tó tán, ó confam as olú ilẹ̀ Ìbàdàn, torí àwọn tó bá ń bì, àwọn àpáǹlé ni, àwọn tí wọ́n ti condemn lóde Ọ̀yọ́ ọjọ́un, tí wọ́n ti lé wọgbó, bóyá ó fún ẹ̀gbọ́n ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ lóyún àbí nǹkan kan, àbí ó jalè lù tí wọ́n condemn. Ìbàdàn jẹ́ dumping area Ní Lágelú fi jogún ẹ̀.
nígbà wọn.
Ó sì pé gbogbo wọn, ó fi àbìlù, ó fi kàn wọ́n, ó dì sáàmù wọn, ó sọ wọ́n di dìndìnrìn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ páńlé, ó sọ wọ́n di dìndìnrìn. Tí Lágelú sì ní oògùn, ọmọ sábì, ọmọ pẹ̀lẹ́. So bó ṣe dì sáàmù wọn nìyẹn, wọ́n dẹ̀ gbà fún bó ṣe di olú ilẹ̀ Ìbàdàn nù, olú ilẹ̀ Ìbàdàn ìyẹn láwọ̀ tán yẹn, Ìbàdàn àkọ́kọ́ nu. Ibẹ̀ náà Lágelú jẹ jẹjẹ sí kó tó di pé ọdún eégún ṣẹlẹ̀ ńbàdàn ìjọ kan, lásán bá sí lójú eégún. So bá ṣe sí lójú eégún, ará ọ̀run sì ni Yorùbá believe pé ọ̀run ni wọ́n ti léegun ti ń wáyé. Lòkìkí bá kàn dọ́dọ̀ Aláàfin Wípé Ìbàdàn ti báwo jẹ́ o. Kankan Aláàfin bá pàrokò sí gbogbo ọba ilẹ̀ Yorùbá pé Ìbàdàn ti báwo jẹ́, ní táwọn fi ń jẹun, táwọn fi ń sọlá, Ìbàdàn ti tú kankan, òun ò fẹ́ gbọ́n tí ń jẹ́ Ìbàdàn mọ́. Ìyẹn dìdẹ́ ńlá Aláàfin Ṣàngó.
Nígbà yẹn.
Olókọ́ síjú wo Lágelú, bí Lágelú ṣe lo kánápù àtàfẹ́ rí nìyẹn. Bàbá tó bí mi lọ sọ fún mi bí lọ́láǹdì sí ààfin Ṣàngó, ẹ̀yìn Ṣàngó òun jẹ́ pé àwọn bàbá yín gan wọ́n ń fi àwọn sọlá ni, àwọn làwọn ń jẹ́ chief of defence staff, táwọn ń protect àwọn bàbá yín tí yóò jẹ́ káwọn Fúlàní lérìbérí oko yín ní ẹrú kí wọ́n balẹ̀ yín lọ́wọ́ agbógun tì ó lóun gbógun dénú ó ní Lágelú báwo jẹ́ pé ebi ẹ̀yìn tẹ̀là níbẹ̀ ní abẹ́ ẹ̀kú eégún tẹ̀là sí ní kò sẹ́ni tí ọmọ tẹ̀là káàkiri ilẹ̀ Yorùbá. Bókìkí ti kànú pé àtẹ̀là níbẹ̀ lábẹ́ ẹ̀kú o, wọ́n sì lọ́rùn lẹ̀kùn tí ìkíni ó dàbí ké jẹ́ simple ló pé simple lọ́wọ́ lábẹ́ ẹ̀kú o, ẹ̀kú simple sí popular lẹ́nu kìkì wá káàkiri pé wọ́n sì lọ́rùn ní eégún ti ń wáyé, simple níbẹ̀ lábẹ́ ẹ̀kú.
Mọ́gàjì simple ló ń bẹ ń bẹ.
Bí ṣe bí Aláàfin nù, Aláàfin bá pàrọ̀ lọ́ba ṣígun sí Ìbàdàn. Wọ́n ja ogun yẹn fún 3.5 years.
3.5 years.
Kọ̀ọ̀kan tó bẹ̀rẹ̀ ogun, Lágelú tí ó mọ̀ sábì, ó ti mọ̀ pẹ̀lẹ́, ó ti jù ú lẹ̀. Ifá sọ fún lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Ó nílẹ̀ tí wọ́n máa ń ní, wọ́n máa ń léèyàn obìnrin mọ́gùn, wọ́n máa ń lélẹ̀ mọ́gùn. Tí wọ́n bá tẹ̀lẹ̀ tí wọ́n ní ẹ̀ṣẹ̀ ń tàn wú ńlọpa àbúrò mi yé yín. Ifá bá kọ́ Lágelú mọ́mọ́ bí wọ́n ṣe ń ṣe. Bàbá ni wọ́n lọ yan ilẹ̀, wọ́n bá lọ yan gbogbo ọwọ́ á yan bíi circular road tí bàbá Ládọjà ṣeun tí ṣe yìí sí tó àbí òye yìí tí ń fẹ̀ káàkiri ní ìsìn àbí òye yìí.
Wọ́n sọ pé
Ọwọ́ á yan ilẹ̀ wọn pẹ̀lú mọ́gùn. Mọ́gùn sì ní kò sí ní tí yẹn bá da kọjá bí gìrì ni ó ṣe gbóǹtàn bí ẹni pẹ̀lẹ́ kírísọ̀ kìíní gbáà okùnù.
Dàbọ̀.
Kó tí Lágelú tó ṣe, ó ti pa àwọn tó wà nìbàdàn tí ẹjọ́ ń gbé, tí ẹjọ́ ń jẹ, tí ẹjọ́ ń mu, ẹ wá, ẹ tí ó bá padà lọ ìlú ẹ ó padà o. Ẹ̀yin ará Àwórí ilé, ẹ̀yin ará Àgbèrí, ẹ̀yin ará Ọ̀yọ́ ilé, ẹ̀yin ará Èkìtì, ẹ̀yin ará Ìmẹ̀sí tẹ́ ń gbé Ìbàdàn, ogun Aláàfin Ṣàngó ti dé o, ṣẹ́ padà o, tòró ń fẹ́ yánlẹ̀ àwọn òsìmùgbà tó gun ó tó parí o. So àwọn tó lọ lọ, wọ́n wá jagun yẹn fún 3.5 years. Lágelú ti yánlẹ̀, so ogun yóò lè wọ Ìbàdàn. Sára mi ti yé yín?
Ó yé wa, ó yá.
Ibi tí wàá para Ìbàdàn fún 3.5 years, wọ́n ti jẹ oúnjẹ tí ó wà ní stock tán. Òun làwọn bàbá fi wá gun orí òkè igbó òkè lọ. Lágelú wá gun igbó òkè lọ, ló lọ sá síbẹ̀ pẹ̀lú àwọn bàbá wa. Wọ́n wá ń jẹ òro ìgbín tútù ní ẹ fi mọ́tò wà pé Ìbàdàn máa jẹ̀gbín yóò máa kára wọn fọ́rí ni orí kí n tó jáde ń bẹ̀. Ojú rí, ojú àwọn bàbá wa rí.
Ìjòrè adúpẹ́ o.
So lẹ́yìn yẹn ni Ifáṣẹ̀ wá sọ fún lẹ́yìn ọdún 3.5, nígbà táwọn jagunjagun ò lè wọn lè kógun wọn Ìbàdàn àbí èyí, wọ́n ti ẹran wájú, ẹran lè tọ́ ẹran kú. Wọ́n ti àwọn ẹrú sí the same thing. Ah, ṣé ogun tálàfin ti àwọn sí ni ọ̀rọ̀ Lágelú o, àwọn òrí mọ́ ọ̀rọ̀ àpáta màjà. Àwọn lọ sọ fáláàfin Ṣàngó pé tọ̀, àwọn ti kọ́ńká Ìbàdàn o, àwọn egun àwọn tí ẹran tó kú àti èèyàn àwọn akó papọ̀ wọn lọ kó fáláàfin pé àwọn ti jẹ Ìbàdàn run. Aláàfin tó túdè ní ọrùn àwọn ìlú tọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn yẹn tó bọ́, Aláàfin wá fún wọn lẹ́bùn, ó ṣe ògbẹ́ kankan. Kò pé oṣù 3 sígbà náà.
Àwọn náà ti wọ́n gá ẹ̀, wọ́n gá ẹ̀ Aláàfin.
Wọ́n gá Aláàfin tẹ́ pé gáì tí wà ti pẹ́. Wọ́n gbé mugun Aláàfin Ṣàngó, ikú ló tà wọ́n sí. Lágelú tó wá àpíà sí Ìbàdàn tó ní òní exist, Ìbàdàn tí exist o, Ìbàdàn bá tó kún sí. Lágelú wá sa àbìlú lu Aláàfin Ṣàngó, ó fèsì ẹ̀ sàǹsàn, ó sà bí ẹ ṣe ń sà, ó sì rí bí ó ṣe rí. Inú wa bí Aláàfin Ṣàngó, ọba pokùnso náà fi ní ọba kòso lóde Ọ̀yọ́, ọba so Aláàfin so.
So
Ó gbé nǹkan jẹ́, ó so, ó so sẹ́ńtì gáòsì fẹ́ tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ rí tẹ́lẹ̀.
Ẹ bọ̀ tí kí lè bá sọ nípa bàbá wa Gáà náà, bó ṣe because sọ pé
ó so ẹ bá sọ̀run gáà ṣe rí, a máa ń wò pé kí ló dé tí wọ́n lọ sí àti terrorize àwọn Aláàfin àbí òye yín?
Yeah.
Àṣejù àwọn Aláàfin pọ̀. Ó ní nígbà gáà tó kú tán, ebi Ìbàdàn lọ pa gáà. Wọ́n dẹ ọmọ ọ̀dọ́ ní Kọjọ́ ọmọ ọ̀dọ̀ fún ni wọ́n fi mú Gáà, Basọ̀run Gáà lóde Ọ̀yọ́. Ète ọ̀ láàrin Aláàfin Abíọ́dún Adégoólú tó jẹ, àbí òye yín, pẹ̀lú Olúbàdàn nígbà náà, àbí òye yín, trap Ìbàdàn ló
Ló tún ẹ̀pọ̀ ẹ̀ ń bẹ́ yẹn náà.
Àwọn náà mú un lọ́dọ̀ pé kọ́ bá rán tó bá láàkóso àbá rán kúkú gáàkóso tọ́ àwọn jagunjagun Ìbàdàn, àbí òye yín, ni wọ́n dé.
So náà ló bí obìnrin yẹn tó fi ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn.
Thank you. Tí wọ́n fi pa Gáà, Basọ̀run Gáà, torí pé wọ́n máa terrorize àwọn Aláàfin. Kò sí nǹkan kan jù yẹn lọ. Basọ̀run Gáà, Ọ̀sọ̀run Ọ̀yọ́, oyè ńlá ni, bí ọba ni.
But àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o, because Ìbàdàn àsìkò bàbá wa, kábíyèsí o, kábíyèsí o, Ládọjà yìí, ó ń tú wa, Inú wa ń dùn, gbogbo ẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́sẹ̀, because a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ni wọ́n jẹ́ chairman gbogbo, presently chairman gbogbo Nísìnyí.
Kábíyèsí o, bàbá wa Rashidi Ládọjà. lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni.
Kí lè sọ lórí gbogbo nǹkan tó ń jà ọ̀ràn lọ́tùn lósì, táwọn kan sọ pé wọ́n tún fẹ́ máa bínú, wọ́n fẹ́ máa ṣe gbá ṣàwé ikú bá, kí lè bá sọ kan Nípa ẹ̀ bá a sọ díẹ̀ níbẹ̀.
Bàbá ìbínú. Bàbá òbínú. Ẹ wo àwọn investors tí wọ́n ti ń wọ Ìbàdàn. Àwọn investors ti ń wọ Ìbàdàn. Ẹ wo àbẹ̀wò tí bàbá wa tún ṣe sí Àbújá, tó ṣe sí George Akume, SGF, Secretary Federal Government of the Federation.
Akume. Torí a rí bí wọ́n ṣe rí wọn Tó ń dì mọ́
Àbúrò mi yé yín. Ní ìsìn bàbá tó ti sọ fún wọn, sọ̀rọ̀ mi ti yé yín, wípé tọ́ kí federal government ká wá take over ecological kìíní Ìbàdàn. Sọ̀rọ̀ mi ti yé yín. Ẹ wo Ògùn pátán channelization yẹn, wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ yìí. Ìta nídìí irú wọn fún nìyẹn, kì í ṣe fún Ìbàdàn nìkan, kódà bí òde Ọ̀yọ́ nídìí ìrànlọ́wọ́ federal government, kódà tí wọ́n bá bá àbá wa Rashidi Ládọjà sọ̀rọ̀, kábíyèsí o, àbí ẹni ìlú kan ní gbogbo Ọ̀yọ́ State yìí ni, bí Ọ̀kẹ̀rẹ̀ dam, gbogbo nǹkan kan tán fẹ́ expansion, àbí òye yín, wọ́n ṣe, torí pé bàbá máa ń pa governance, wọ́n máa ń pa politics, wọ́n máa ń pa economy.
Kábíyèsí o,
Olówó ni ibú owó ọkọ̀ mọ́níkà tọ̀wọ́n owó àbá ìrówó rà. Sọ́rọ̀ mi ti yé yín. So kò adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run fi Olúbàdàn kábíyèsí o, ó fi ta á lọ́rẹ mèremère lẹ́rìí nígbà bọ́ọ̀bà fi fẹ́ pé ọdún 5 lórí oyè, àbí èyí ọdún 10, ẹ rí i pé Ìbàdàn change, ẹ rí i pé ó ti ń change sí.
Agbára Ọlọ́run. Ó ti ń ṣe Bẹ́ẹ̀ni.
Ẹwà investors máa ṣe ń wọlé. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
So by so doing, ìta nídìí wọn fún nìyẹn. Ó ní mo ṣe like bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀nìrìṣà, kábíyèsí o, nígbà wọn aṣàbẹ̀wò sí Olúbàdàn Catholic coronation, ah, wọ́n nínú àwọn dùn, inú àwọn dùn, Ọọ̀ni nínú àwọn dùn pé ah, bàbá àwọn, ẹ̀gbọ́n àwọn, àwọn làkọ́bí ẹ̀ ìkankan ó di Olúbàdàn plus ní fáwọn former governor, former senator, Business mugun kékeré nǹkan sọ́wọ́ làwọn ní tó wọn ni àbí nǹkan kan àti gbogbo ẹ̀ lọ́ọ̀ ní bẹ̀rẹ̀ sí praise wọn Pé ah, pé bàbá àwọn tó bí Ọọ̀ni gan, bí alájọṣepọ̀ ni bàbá àwọn àti bàbá wa Rashidi Ládọjà, kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn.
Kábíyèsí. Senator. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀wù ní ẹ̀wù tí ò tó sọ́mi ti ìwé tó, inú wọn dùn, inú Aṣẹ́yìn dùn, inú Gandhi dùn, bàbá wa Gandhi, kábíyèsí o, sọ́wọ́ Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ọba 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 káàkiri Nusantara ní Ọ̀yọ́ State, bẹ́ẹ̀ ní lẹ́kìtì, bẹ́ẹ̀ ní lóńdó, Gbogbo wọn wọ́n wá láti Republic of Benin, káàkiri gbogbo ẹ̀ tó jọba Yorùbá, wọ́n wá ṣàbẹ̀wò sí kábíyèsí pé ah, ọba ńlá la ní.
Bẹ́ẹ̀ni, wọ́n wá.
Ẹ̀dẹ̀ wo bàbá wa, ẹ̀ rí i pé bàbá wa very humble, ìyẹn kábíyèsí Olúbàdàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So ńgbà tó ní sọ pé à, ẹ̀yin ló lórí gbogbo ọba báyìí ilẹ̀ Yorùbá. Bàbá wa Olúbàdàn ní rárá o.
Rárá o.
Rárá rárá, ìwọ ló lórí wa o. Ah, ó ní rárá, ọmọ yín mo jẹ́. Ó ní rárá o, ìwọ ló wà nípò àrólé Oòduà, ìwọ ló lórí wa.
Ṣojú mi gbọ́ àyàn mo wà bẹ́ẹ̀ ń jọ rẹ̀.
Ẹ ṣeun. So kí mo ẹ fà ní pé bó ṣe rí nù kí bàbá Aládọjà wá ní ẹ, no, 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 bàbá, no, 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 bàbá ò ní, bàbá Aládọjà kábíyèsí ò ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi túlẹ̀ Yorùbá, kì í ṣe lè fẹ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni. Wọ́n sì ṣàdúrà fún ọ ní ọ̀ní ṣàdúrà fún wọn. Àbí òye yìí, níta fẹ́ láàrin lọ́balọ́ba nù, níta fẹ́ kí ẹ̀yìn
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ó tún present wọn ní ẹ̀bùn jọ yẹn.
àwọn ọba yòókù náà ṣe nìyẹn, àbí òye tí wọ́n sì ṣe.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Sọ́rọ̀ mi ti yé yín. So ó mèremère yọ bẹ̀rẹ̀ sí wọlé Yorùbá. Ẹ̀tọ́ kò ní sí ààrẹ káàrẹ tó lè fi nǹkan ẹ̀tọ́ Yorùbá dùn, torí pé wọ́n mọ̀ pé à tó bá jẹ́ ti kásòfin ni, bàbá Aládọjà, former senator, distinguished senator, kábíyèsí o. Tó bá yẹ pé káṣèlú ni, former governor of Oyo State, kábíyèsí o. Tó yẹ pé lọ́ba náà ni, Imperial Majesty, kábíyèsí o. Àti pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run, ẹ wá wò, Ọlọ́run wa dá lọ́la gbogbo ẹ̀. Kò wọ́pọ̀.
So that's wípé
I will call him The Monarch of Destiny.
The Monarch of Destiny.
Monarch of Destiny. Àti ìlú ẹ̀rí ilẹ̀ Yorùbá àbí nínú kódà ní Áfíríkà.
Africa. Àfíà, inú wa dùn láti wá bá yín sọ̀rọ̀ lọ́jọ́ tí tòní. Ó dùn gan, inú wa dùn, inú wa dàsí mi pé ọdún 2 tí wọ́n ní bàbá kábíyèsí máa fi jẹ alága gbogbo kìíní, nǹkan ńlá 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 ni ká máa expect gbogbo Ọ̀yọ́ State Inú wa dùn lágbára
Lọ́dọ̀ Láàmọ́rí gbogbo Ọ̀yọ́ sí láàmọ́rí báyìí kí gbogbo àwọn yòókù kún ó tì mọ̀ pẹ̀lú wọn náà ni.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ká tó máa lọ, ẹ jẹ́ káwọn èèyàn kó tún gbọ́ orúkọ yín dáadáa, torí wọ́n ti mọ̀ yín, wọ́n jẹ́ kó tún mọ̀ yín pé.
Orúkọ mi ni Mọ́gàjí Ahmed Abiodun Adéyẹmọ, Mọ́gàjí ilé olóòṣà láyẹyẹ ńbàdàn, òpómúlérò ilẹ̀ Ìbàdàn.
Ṣe gan, in fact, inú wa dùn gan, ọjọ́ ní tiwa.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmín.
Thanks so much. Ẹ hello, hello sir, but àwọn èèyàn lọ́tún lósì o, mi ò wá mọ̀ bóyá ẹ lè ṣe o, torí àwọn post lóríṣiríṣi tá a máa ń ṣe fún yín, bí ká pè ká bá yín sọ̀rọ̀ yẹn, bí mélòó mélòó ó ń jà rìnrìn lórí YouTube, lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn míì máa ń bèrè pé wọ́n máa sọ pé àwọn like bàbá ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀, báwọn náà ṣe ń sọ̀rọ̀, ẹ ká fún ọ ní nọ́mbà wọn, ká fún ọ ní nọ́mbà wọn. Mi gbọ́dọ̀ parọ́ fún yín. Ẹ jọ ṣe ẹ̀kan lè ṣe mí mọ́ o, tó bá tinú yín wá, bóyá nọ́mbà yín, bóyá ẹ̀kan lè bá mi sọ, because àwọn èèyàn máa ń yọ ọ́ lẹ́nu gan lábẹ́ comment wa. Àwọn fẹ́ bá yín sọ̀rọ̀ ìkan náà ní last time tá a sọ yẹn, ó láwọn jọ jáde ní bá àwọn jọ lọ sí kíní Mọ́kọ́lá Ìbàdàn ní Àlàáfíà Nursery School, wípé àwọn jọ jáde níbẹ̀ ńgbà yẹn ni.
Àlàáfíà Nursery
Ó lóun wà lamẹ́ríkà, òun fẹ́ bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mòye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Àbíkẹ́ Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.